Ẹ jẹ́ ká ganu sọ̀rọ̀ tí actress Mercy Aigbe sọ ní Scar to Shine tó ń generate controversy, especially láàárín àwọn fan base àwọn biggest Nollywood box office queens wa. Ẹ káàbọ̀ sórí ètò. Ṣé dáadáa ni mo bá yín lákòókò yìí? Thank you so much for joining me on today's episode of the show. So Emiralty Media ló ṣe bíi forum kan, right, níbi tí wọ́n ti invite àwọn creatives. So wọ́n wá ń sọ̀rọ̀, wọ́n tag program yẹn ní Scar to Shine. So basically, people in the industry who have made it, wọ́n wá sí orí program yẹn láti share their personal journey before stardom, right? So Mercy Aigbe, láti buttress point ti tiẹ̀, she then talked about one of the things that happened to her in the industry. Now, according to her, ó ní ní ọjọ́ kan òun wà lórí set movie kan tó ń pè ní Àkùkọ Ìjà by Wemimo Films, pé movie yẹn feature Mr. Femi Branch, but on that set, Uncle Yomi Fash-Lanso náà wá wà ńbẹ̀. Àwọn wá sọ fún wọ́n wá sọ fún wọ́n wá sọ wọ́n wá ṣà ń hurry àwọn up lórí set yẹn pé káwọn tètè ṣetán torí àwọn ní location bòmíì táwọn fẹ́ lọ. Now, at that time, Mercy òun, according to what she said, she was an upcoming actress at the time. Ṣé you get? Ẹ̀yin tẹ́ bá dẹ̀ mọ̀ Mercy dáadáa, when she started, Wẹ̀mímọ́ Films yẹn wà lára àwọn tí actress Mercy Aigbe máa ń bá ṣeré gan nígbà yẹn. Wọ́n ní nígbà tí Uncle Yomi wá ní àwọn fẹ́ lọ sí set kan, ó wá lọ jẹ́ pé set ibi tán làwọn ń lọ yẹn, movie yẹn, ó yẹ kí actress Mercy Aigbe náà kó feature nínú ẹ̀. She said that the production manager movie yẹn gan, ó ti pè òun, kódà wọ́n ti send the script sí Mercy Aigbe pé, okay, character báyìí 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 ló máa play nínú eré yẹn o. But afterwards, she did not hear from them anymore. So you know how it is now. So the assumption ni pé bóyá wọn ò tí ì lọ sí set láti lọ shoot, láì mọ̀ wípé wọ́n ti already bẹ̀rẹ̀ àbí wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ at that time. So Mercy wá ní pé nígbà tí Uncle Yomi sọ pé àwọn lọ sí set yẹn, wọ́n wò pé ó yẹ kí n wà nínú eré yìí náà. Bóun ṣe put call through to the producer nìyẹn. The producer at that time happens to be her friend. She did not mention the name of this producer o, ẹ máa gbọ́ o. Ó ní òun gbà tóun wá pé ẹni yẹn, ó ní òun wá ní à, "Hello, and this is Mercy." Ó ní bẹ́ẹ̀ ni yẹn ṣe sọ pé, "Which Mercy? Who is Mercy?" Òun wá ní à, ṣé òun whine mi ni? Because they are friends now, so obviously ó yẹ kí wọ́n jọ ní nọ́mbà ara wọn. Ó ní ẹni yẹn sọ pé kóun sẹni tóun jẹ́jàre. Òun wá ní pé ó ní kóun tó tiẹ̀ sọ pé Mercy Aigbe, ó ní òun sọ, ó ní ẹni yẹn sọ fún òun pé the only Mercy tóun mọ̀ is Mercy Johnson tó jẹ́ actress, òun ò mọ̀ any other Mercy. Òun wá ṣàrẹ́rìn, òun wá ṣàsọ pé, ah, Mercy Aigbe ni ó ń sọ̀rọ̀. Bí ẹni yẹn ṣe sọ pé ẹ̀ẹ́n, òun wá ṣe ní à, òun gbọ́ látẹnu Uncle Yomi Fash-Lanso pé ẹ ti fẹ́ shoot eré báyìí báyìí báyìí, pé production manager ẹ̀ dẹ̀ ti pè òun nípa eré yẹn tẹ́lẹ̀, òun dẹ̀ wonder why tí wọn ò ṣe tí sọ, wọn ò ṣe sọ fún òun wípé wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní shoot eré yẹn. Ó ní bẹ́ẹ̀ ni ẹ ṣe sọ fún òun wípé lálàkọ́kọ́ ná, níbo lòun wà? Òun bá ní àwọn wà nìbàdàn ní set Wẹ̀mímọ́ Films. Ó ní ẹni yẹn bá sọ fún òun pé tó bá tiẹ̀ kọ́kọ́ fẹ́ bá òun ṣiṣẹ́, nǹkan tó máa ṣe ni wípé ó máa lọ gba form. Tó bá ti wá gba form tán, wàá wà l'under òun, and anytime tó bá ti fẹ́ lọ sí set lọ ṣeré, òun gbọ́dọ̀ approve ẹ̀ kó o tó lọ sí set yẹn. Ṣé you understand? Pé otherwise o ò lè bá òun ṣe. So ọ̀rọ̀ yẹn ṣáà di bí wàhálà láàárín wọn ṣá. Mercy ṣáà sọ wípé after that time, òun àtẹni àwọn máa ń ríra, but àwọn ò sọ̀rọ̀ débi pé àwọn ò sọ̀rọ̀ for like 3 to 3 years làwọn ò fi bára wọn sọ̀rọ̀, àbí almost 4 years ṣá. Ó ní after like that, bóyá 3 to 4 years ṣá, ó ní ọjọ́ kan, gran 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 gran, bí fóònù òun ṣe ring nìyẹn. Ó wá jẹ́ that lady, although obìnrin lẹni yẹn máa jẹ́, kò sọ pé ọkùnrin, ó sọ pé ọ̀rẹ́ òun lẹni yẹn. Ó ní ẹni yẹn wá pé òun, ó wá ó ní bó ṣe tún pé òun, bó ṣe pé òun bá òun náà kàn ṣe tòun fún ni. Òun náà ní ó sọ orúkọ ẹ̀, òun ní, "Ìwọ ta ni? Láti bò?" Yẹn náà sọ pé, "Ah, ó mọ òun ní Mercy." Òun ní kí lòun fẹ́ mọ̀ ẹ́ fún kíní kan. Ó ṣàṣe tiẹ̀ fún ṣá. Lọ́rọ̀ kan ṣá, 4 years later ṣá, ó ṣá invite ẹ̀, because at that time Orúkọ Mercy ti ń gbòòrò nínú industry. Ó ní ẹni yẹn ṣáà pè òun fún iṣẹ́ yẹn ní 4 years later. Iṣẹ́ mi ni o, òun ṣáà lọ ṣe, òun fi gbogbo taratara òun fi ṣiṣẹ́ yẹn. So she was basically just talking about some of the challenges she passed through in the industry kí fame tó dé, ṣé you understand? Ìgbà tẹ́mi dẹ̀ gbọ́rọ̀ yẹn, mo wà pé wow, ó ga o, industry yìí o. And you know what, irú nǹkan tí Mercy sọ yẹn is not strange to a lot of people. Mo ti gbọ́ rí, kí lórúkọ Dámilọ́lá Òní, tó sọ pé ní ìgbà tóun ṣe ń come up nínú industry, wọ́n ti pè òun féré kan rí, tóun tó jẹ́ pé ìgbà tóun máa débẹ̀, wọn ò jẹ́ kóun ṣeré yẹn mọ́ because ẹni tí ó máa play bóyá bí lead character, ó sọ wípé ṣé irú òun yìí ni wọ́n máa gbé sí orí set pẹ̀lú òun? Kò sọ orúkọ ẹni náà o, ṣé you understand? Mo dẹ̀ ti rántí pé there is this lady, kíní kan, Zainab Bakare, ìyẹn náà ti sọ rí pé Bọ́láńlé Nínálowó, nígbà kan tó ń rìn nìkan tó máa ń ṣeré Yorùbá yẹn, òun àti ẹ̀ ti jọ jẹ́, ó ti jẹ́ káwọn jọ wà nínú eré rí, tó jẹ́ pé wọ́n wá sọ wípé àwọn jọ máa ó máa peck òun. Ó ní Bọ́láńlé Nínálowó, ó ní bó ṣe sọ̀rọ̀ sóun lọ́jọ́ yẹn pé ṣé irú eléyìí lòun máa peck, you know, that kind of thing. So the thing is that a lot of àwọn èèyàn yìí, they've been through a lot in the industry. But nígbà tí Juju Media àbí Juju Media dẹ̀ ní táwọn máa tó máa post fídíò yẹn, under the comment section, ṣé mọ̀ pé àwọn èèyàn á rí sọ? The next thing, àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní máa sọ wípé ẹ̀ ta lẹni tó ṣe tó wúrú ìwà yẹn fún Mercy? Kí ló dé tí Mercy ò ṣe sọ orúkọ ẹni yẹn fún wa? Làwọn kan bá ń pariwo, "She must be obeyed, Fúnkẹ́ ló máa jẹ́, Fúnkẹ́ ló máa ń sọ̀rọ̀ yẹn." Before you know it, àwọn fans Fúnkẹ́ náà lọ sí under ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sọ pé Tóyìn Abraham ni. After all, Àbíkẹ́ ti ṣe, ẹ mọ post tí Àbíkẹ́ ṣe ń gbà yẹn náà lórí YouTube, tó sọ pé Tóyìn Abraham máa ń lè mọ́ òun, pé òun ò gbọ́dọ̀ bá ẹlòmíì ṣiṣẹ́, òun nìkan lòun gbọ́dọ̀ bá ṣe. Wọ́n bá sọ pé Tóyìn Abraham ló máa jẹ́ gbọ́. Wọ́n bá àwọn fans Fúnkẹ́ àtàwọn ti Tóyìn, wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní máa takora wọn nínú comment section yẹn. Àwọn fans yìí, wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní máa jà. Bẹ́ẹ̀ làwọn kan sọ wípé Mercy Aigbe ò dẹ̀ ní jáde o láti wá clarify ẹ pé ẹni báyìí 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 lòun ń sọ, ó máa jẹ́ kó máa bully àwọn èèyàn. Bẹ́ẹ̀ làwọn kan tag Tóyìn pé ìwọ ló nírúwà yẹn, àwọn kan tag Fúnkẹ́. Meanwhile, àwọn tí Tóyìn sọ wípé Tóyìn and Mercy were never friends, they are like sisters. Moreover, Mercy ṣáájú Tóyìn wọ industry. I don't even know how true that is, so I'm not even going to comment on it. As far as Funke Akindele is concerned, ah, she must be obeyed, ah, kíní kan, Fúnkẹ́ ló máa ń nírúwà yẹn. Meanwhile, èmi ò ní parọ́ fún yín o, èèyàn kan, in fact, nígbà tí wọ́n ń sọ̀rọ̀ yẹn, wọ́n wá béèrè lọ́wọ́ Mercy Aigbe pé ẹni tó ń sọ yìí, ṣé wọ́n sì jọjọ́ rẹ̀ nínú industry? Mercy wá sọ pé somehow somehow. Ibi tí mind tèmi lọ, tí bá sọ fún yín pọ̀, mi ní sọ because mi ní parọ́ fún yín, gẹ́gẹ́ bí àwọn tá bá like gbé borùn, mind wa máa lọ síbì kan. But mo ṣì understand enough láti mọ̀ wípé since tí Mercy ò dárúkọ yẹn, in fact, Mercy ò tiẹ̀ nídìí láti dá orúkọ yẹn. Mercy ò ní, because eléyìí ò kì í ṣe beer parlour gist. That's what some of you don't understand. Eléyìí ò ń ṣe gossip. She was not gossiping, she was trying to motivate people. So tó bá dárúkọ ẹni yẹn, it would have been a direct attack on the person. Ẹni yẹn ló lè dárúkọ. Yes, ẹni yẹn lè fi sọ̀rọ̀ kó sọ pé à nígbà báyìí báyìí báyìí, òun ti ṣàwọn nǹkan kan báyìí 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 rí tóun dẹ̀ regret. Ó lè fi sọ̀rọ̀ láti fi motivate èèyàn, but kò ṣe pé bóyá Mercy ló máa wá máa sọ pé lágbájá báyìí ló ṣe nǹkan fún òun. Mi ò mọ̀, ó lè jẹ́ Fúnkẹ́ Akíndélé, mi ò mọ̀, because but mo rántí pé mo ti rí interview tí Fúnkẹ́ Mercy ṣe rí tó sọ wípé Fúnkẹ́ Akíndélé ló introduce òun, sort of ló sọ pé kóun lọ sí Yorùbá movie industry because they were friends in Unilag. Do you understand? But nígbà tí Mercy ń sọ ọ̀rọ̀ eléyìí tó sọ yìí, ẹ tó bá yẹ pé ó make reference to Unilag ni, àwọn gbogbo àbá sọ pé Fúnkẹ́ Akíndélé ló ń sọ.
But kò make a reference to Unilag, kò dẹ̀ tún make a reference sí wípé ẹni yẹn gan ló introduce òun sí industry. So kí ni proof yín pé Fúnkẹ́ Akíndélé ló ń bá wí? That is one lórí Fúnkẹ́ Akíndélé. Lórí Tóyìn Abraham, kò tẹ̀lé jẹ́ fún Tóyìn Abraham ni, kò lè jẹ́ Tóyìn Abraham. Tóyìn Abraham máa ń ṣeré, but Tóyìn Abraham kò lè sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn, because ìgbà tí Mercy ń sọ yìí, Mercy sọ wípé ní gbogbo period yẹn, òun ti dedicate 4 years láti ṣe training l'under èèyàn. Ṣe mọ̀ pé ó dà pọ̀ under Mr. Afeez Ọwọ́ ni Mercy ti train, ṣé you get? So òun náà sì new ní industry. Tí Tóyìn gan bá ti Tóyìn kẹ̀, gbogbo period tó ń sọ yẹn gan, possibility wà pé Tóyìn ṣì wà lábẹ́ Mummy Bukky Wright. So báwo ló ṣe máa jẹ́ pé Tóyìn ló máa bá Mercy sọ̀rọ̀ tó máa sọ fún pé kó wá gba form? Form báwo lábẹ́ ẹ̀? No now, torí ara àwọn nǹkan tí Mercy sọ nìyẹn. Mercy dẹ̀ sọ wípé ẹnìyàn ọ̀rẹ́ òun ni. Ṣé Tóyìn àti Mercy wọ́n ever sọ fún yín pọ̀ ọ̀rẹ́ làwọn ni? Ẹ̀gbọ́n àtàbúrò ló máa ń pera wọn, just like pé bí Ìyábọ̀ Òjó àti Mercy, Ìyábọ̀ Òjó àti Tóyìn, wọn ò ṣe ń jọ̀rẹ́, tó kàn jẹ́ wípé wọ́n máa ń ṣera wọn bí ẹ̀gbọ́n àtàbúrò, ó tán. So tó bá yẹ pé bóyá Mercy refer sí pé ẹnì yẹn dẹ̀ dàbí àbúrò sóhun, ìyẹn la máa sọ wípé bóyá Tóyìn ló ń bá wí. Ẹ má dá wàhálà lẹ̀ níbi tí kò sí wàhálà. Ẹ mo tiẹ̀ máa ń sọ wípé ẹ̀gàgà àwọn fans Tóyìn àtàwọn fans Fúnkẹ́ yẹn gan, ẹ̀yin gan lẹ́fàá táwọn méjèèjì yẹn gan wọn ò fi lè parí ìjà wọn, because ẹ ní stop láti máa wá àtàmọ́ àtàmọ̀ mọ́ra wọn. Báwo ló ṣe jọra wọn? Ọ̀rọ̀ tí Mercy ń sọ, ẹ jẹ́ kí purpose nǹkan tí Mercy ń sọ yẹn, ẹ jẹ́ kó fly over orí yín. Ẹ jẹ́ kí nǹkan kókó nǹkan tó ń sọ kó yọ gbéborùn inú ẹ̀ lẹ́yìn focus lé o. Èèyàn kan ti ṣe báyìí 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 fún nǹkan tó dẹ̀ sọ pé wọ́n tiẹ̀ ṣe fóun gan náà, right? Tá a bá tún ní ká wò ó lọ, ká wò ó bọ̀, a lot of them nínú industry yẹn lọ́n ti ṣe bẹ́ẹ̀ fún. Ó kẹ́ jẹ́ kí n fún yín l'example, máa lo Tóyìn àti Mummy Bukky Wright. Recently, Tóyìn Abraham ṣe fídíò kan lórí Snapchat ẹ̀. At that time, ó ní à òun fẹ́, ó ní Mummy Bukky Wright ló pè òun pé òun fẹ́ lọ bá wọn ṣe content lórí movie wọn, The Return of Ọmọtara Johnson, tó fẹ́ jáde. Ó ní à pé Mummy Bukky Wright wọ́n ṣe oore púpọ̀ láyé òun o. Ó ní pé nígbà yẹn tóun bá wá sÉkòó, òun ò níbi tóun máa ń gbé, ilé wọn ní Màgódò lòun máa ń gbé, pé mọ́tò wọn, ẹ máa gbọ́ o, mọ́tò ṣàsọ orúkọ mọ́tò yẹn gbà yẹn, ó ní òun lòun máa ń drive mọ́tò yẹn dáadáa. Ó ní pé nígbà yẹn, àwọn ọmọ Bukky Wright, táwọn bá fẹ́ ṣe àwọn eré míì, wọ́n lè sọ fún wọn pé, "Ah, producer ilé, ẹ má bá ṣeré o, ṣe lọ, ẹ má lọ sí set ẹ̀, eléyìí ní kẹ́ lọ sí set ẹ̀." Ó ní nígbà yẹn, òun máa ń rò wípé bóyá nǹkan burúkú ló ń ṣe fún wọn, pé wọ́n ṣe máa sọ wípé káwọn má lọ set lágbájá àti tàmẹ̀dò. Ó ní but later lòun wá realize pé Mummy Bukky Wright protect òun from a lot of things in the industry. So what are you people talking about? At that time, Tóyìn must have ó máa ní bí resentment pé bóyá màmá yẹn wọ́n ṣe kinní fóun ni. But nígbà tó dàgbà ló realize pé màmá yẹn ń protect òun from a lot of things ni. So kí là ń sọ? And ordinarily, tó bá ń ṣe wípé bóyá bí Yorùbá industry, movie industry, bó ṣe máa ń ṣe gbogbo nǹkan wọn tó máa ń wà informal, the truth is that tó o bá sign under record label èèyàn, or let's even say, mi mọ bó ṣe máa ń ṣe ti industry yẹn, tó bá yẹ pé o ní production management company tó sign under ẹ̀, ṣé o mọ̀ pé wọ́n máa vet iṣẹ́ ẹ̀ ni? Wọ́n máa vet ẹ̀ pé àwọn eléyìí ni kò bá ṣe, má lọ ṣeré ilé. Kódà wọ́n máa protect interest ẹ̀ because àwọn ni manage, wọ́n manage ẹ̀ ni. But nǹkan tó máa ń ṣe ní Yorùbá movie industry ńgbà yẹn, ó wà informal. That is why tí a lot of people ṣe appreciate ẹ̀. Nǹkan tó wá jẹ́ kí kinní yẹn yàtọ̀ sí ti Mercy ni wípé Mercy was not signed under this person tó sọ pé ó ṣe irú ìwà yẹn fóun.
Because that person was her friend. Ibi tí difference yẹn tó ti wà nìyẹn. Ẹni tó bá wà under management company, o ò lè ṣiṣẹ́ kankan outside the management company ẹ̀ without pé wọ́n approve ẹ̀. Tí management wọn ò bá tẹ́ ẹ lọ́rùn, wàá ṣe kí ni? Wàá kúrò l'under wọn, bọ́ síbòmíì ni. But títí Mercy yẹn, ó yàtọ̀ because òun ti already train l'under Seriki Ọlọ́pọlọ, so ó ti kúrò ńbẹ̀, ó ti wà on her own as an independent artist àbí actress dẹ̀ ni kí n pè. Èèyàn kan tó wá fẹ́ máa lord ẹ̀ over ẹ̀, so definitely ó máa feel bákan. Bó tó bá yẹ pé bóyá ìgbà tó sì wà l'under Mr. Afeez Ọwọ́ ni, of course wọ́n máa vet àwọn iṣẹ́ tó ń ṣe now pé ok, ṣe léyìí, má lọ ṣe léyìí, má lọ ṣe kinní kan kinní kan. Most times wọ́n fi ń protect wọn náà ni. So Mercy was only trying to share her story. Only, in fact, she even said it that she has a lot of stories tóun lè share, but because of time constraints, obviously ó máa mú èyí tó máa wò pé ó máa resonate more with people. So why are people focused on the gbéborùn inside pé bóyá alágbájá ni, bóyá tàmẹ̀dò ni? Ẹni tí ò bá jẹ́, ó ní pé lẹ́yìn yẹn, òun àtẹni yẹn gan, àwọn ti jọ ṣeré tó bíi mẹ́rin mẹ́ta lẹ́yìn tí wàhálà yẹn ṣẹlẹ̀. Òun dẹ̀ máa ń lọ, òun máa ń bá a ṣe. Tó tí kò bá ṣe dáadáa, kí ló máa ṣẹlẹ̀? Lateef Adédìméjì ti share story ẹ̀ rí pé ó ní èèyàn kan bí ọ̀gá òun ni, èmi dẹ̀ mẹ́ni tó ń bá tó ń sọ yẹn. Ó ní nígbà táwọn jọ ọ̀dọ̀ ẹni yẹn, bóyá ọ̀dọ̀ ẹni tó ti train ṣá, mi ì fẹ́ fi gbogbo ẹnu sọ. Ó ní ẹni yẹn wá sọ fún òun wípé, ok, ó fẹ́ kúrò lábẹ́ mi, ó dáa, máa lọ, àwọn máa wo ibi tó o máa gbé gbà nínú industry yìí. Ẹni yẹn rò ó pin pé irú bọ̀bọ́ yìí, irú eléyìí kò lè amount to anything in this industry. Lénìí, ẹni yẹn, Lateef ti ga jù lọ nínú industry yẹn. Ṣé nínú endorsement ni? Even ẹni tá à ń sọ yìí, eré wo ló máa ń ṣe? Kò ń ṣe ju minor minor roles lọ. Hardly lẹ máa rí tó máa ń fojú ẹ̀ tajà. Wọ́n ń fojú ẹ̀ tajà, wọ́n dẹ̀ ń fojú Lateef tajà. Ẹni yìí dẹ̀ ló tàka sí rí in the past pé àwọn máa wo ibi tó máa gbé gbà. So a lot of people in that industry, tí wọ́n bá sọ nǹkan tójú wọn ti rí, ẹ̀yin ẹlòmíì gan, ẹ máa tẹ bá rí some of your favourite, ẹ fẹ́ lè jòkó pa wọ́n ni. Gbogbo yín wá ń pariwo torí pé ẹ Tóyìn Abraham sọ pé ẹ Àbíkẹ́ wá sọ fún yín pé lágbájá bàbá. Of course, Tóyìn Abraham, nǹkan tàbíkẹ́ sọ pé ó ṣe pé kò ẹ kíní kan kíní kan, ṣé tó bá jẹ́ wọ́n ńkọ́? Tó bá jẹ́ pé ìwọ ló fúnyàn ní lead role nínú eré, ṣé inú ẹ̀ máa dùn kí ẹni yẹn wá lọ máa bá ẹlòmíì polówó eré, tó dẹ̀ jẹ́ pé about the same time ní eré yẹn jọ jáde? Ẹ máa lọ ọpọlọ náà. Kò sọ pé torí pé wọ́n jẹ́ influencer. Tó bá tiẹ̀ jẹ́ influencer, eh? Relationship yín, relationship Tóyìn àti Àbíkẹ́, ó ti transcend ti influencer. Àbíkẹ́ wá sọ pé ẹ Fúnkẹ́ Akíndélé, ẹ kí lorúkọ ẹ̀, ó ní Tóyìn Abraham ló sọ fún òun wípé ẹ àwọn lè bá ẹlòmíì polówó. Kò mean, ó depend on bí relationship àwọn ṣe rí. Báwo ni relationship yín ṣe rí? Tó bá yẹ pé ẹni yẹn, ẹ ìwọ ti ṣeré tẹ́lẹ̀, ó ti wà nínú I need to ẹ kí tẹ̀ lórúkọ yẹn, Jenifa's Diary rí, but lẹ́yìn tó ti wà nínú Jenifa's Diary, kí ló ṣẹlẹ̀ sí ẹ? Lẹ́yìn tó ṣe Jenifa's Diary kọ́ ni o ò rówó machine tó yẹ pé o ṣẹ̀ṣẹ̀ scrape 50K jọ láti ra machine, that she was still looking tattered. Ó dẹ̀ ti wà nínú Jenifa's Diary rí kó tó di pé Tóyìn Abraham pick her up. She went viral and things began to pick up for her. Some of you, ẹ máa rò pé torí ẹ ti wà láyé social media, ẹ kàn lè ṣe anyhow. Continue. Kò sẹ́ni kankan tí ò ní challenges. And of course, àwọn ẹlòmíì náà tó ń wo àwọn ìwà míì, àwọn náà máa ń regret ẹ̀ later, ìyẹn àwọn tó ti wà at the top yẹn. But ìwọ tó ṣẹ̀ṣẹ̀ ń dìde, learn from it instead of, it's not the tọ́tọ́tọ́tọ́tọ́tọ́tọ́ of lágbájá báyìí ṣe báyìí, tàmẹ̀dò ṣe báyìí ni the important message tí Mercy ń try láti pass níbẹ̀ yẹn. But ọ̀pọ̀lọpọ̀ yín fly over head yín ni, ẹ̀yin lẹ mọ̀. I just hope that people that were at the forum were able to catch the nǹkan tí Mercy ń sọ gangan beyond the gbéborùn tẹ́yìn ará social media fẹ́ ṣe, because orí social media, ká fi sẹ́nu ká dákẹ́ ni. Anyway, ladies and gentlemen, ibi tí èmi máa fi àdàgbà ètò rọ̀ sílé ní nìyẹn. Ẹ jẹ́ kí èmi mọ thought yín nínú comment section. Màá rí yín nígbà mìíràn. Ó dàbọ̀.